Torí pé àlàyé lọ̀rọ̀, bí a bá ẹ̀là lọ̀rọ̀ jàre, àwọn Yorùbá wọ́n á ní ẹ̀là lọ̀rọ̀, wọ́n á ní bí a ò bá là á kò kì í yé, tá a bá la ọ̀rọ̀ kì í yé. So àkọ́kọ́, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, mo fẹ́ kí ẹ farabalẹ̀, kí ẹ sì máa gbọ́ wa dáadáa. Mo nígbàgbọ́ pé táwọn èèyàn ti ń wọlé díẹ̀díẹ̀, so a lè máa bá ọ̀rọ̀ náà lọ. Ṣé ẹ rí ọ̀rọ̀ tá a máa sọ, ọ̀rọ̀ yẹn á pín sí mẹ́ta. Nígbà táwọn èèyàn ń béèrè báwo ni RMQK, then báwo lọ̀rọ̀ Àdó àti RMQK táwọn èèyàn ń dàpọ̀ mọ́ra wọn, then kí ni ìbátan RMQK
K
pẹ̀lú Islam? So a mọ̀ yànnàná àwọn ọ̀rọ̀ yẹn. Àkọ́kọ́, ká kọ́kọ́ nígbàgbọ́ pé ilé kéwú ló máa ń produce oríṣiríṣi. Àwọn mọ́dà míì wà tí ò sí nínú àwọn ilé kéwú, ṣùgbọ́n nípa àtijẹ àtimu, ọmọ mi á jáde, á wá nǹkan míì lọ, á kojú bọ nǹkan míì. So tá a bá rí nǹkan tó fẹ́ tako ẹ̀sìn tàbí ó fẹ́ kọlu ẹ̀sìn, dandan ni kí gbogbo àwọn àfáà kí wọ́n mójútó. Then ìlara ń bẹ o, ìyẹn náà dá dúró lọ́tọ̀. Ìlara àti ìbínú pé ta ló mú ọ̀rọ̀ yìí wá, nǹkan tí ń bí wa nú tẹ́lẹ̀ àbí nǹkan tí ẹ̀mí wa kọ̀ tẹ́lẹ̀ lára ẹni ẹ̀ pé ìbámọ̀ ti jẹ́. Jẹ́rìí pé èmi nìkan kọ́ ni mo sọ̀rọ̀ tó jọ mẹ́ẹ̀mí, ẹ jọ só ń kílẹ̀ dáadáa. Bàbá wa Sheikh Daoud Afa ńlá náà sọ̀rọ̀ ẹ̀mí, so ó di ẹ̀mí ló tó takò wọn tó bú wọn. Gbogbo ọ̀rọ̀ ọjọ́ míì ni, bí àṣà ẹni mi kan, a ní ọ̀rọ̀ òní kọ́, ọ̀rọ̀ ọjọ́ míì ni. Ṣé ẹ rí n tí mò ń sọ nípa RMQK ni pé Islam tẹ́ ń wò yẹn, ẹ̀sìn ni tí ò lábàwọ́n. Dínù ó yàtọ̀ sí muamala, ẹ̀sìn yàtọ̀ sí kí là ń ṣe ń ṣe, iṣẹ́ wo là ń ṣe tá a fi ń jẹun. Ẹ rí i pé nínú Alukurani, nínú Suratu Tauba kọ́, ọlọ́ni wàlá táàkù bísímilláhi Rahman, wàlá táàkù àmúhálà náà sì bìlẹ̀ bá tilẹ̀. Ẹ má jẹ owó èèyàn pẹ̀lú irọ́, ẹ má parọ́, ilá anyakuna tìjàrà tán àǹtàràdì. Tó bá ṣe pé nípa òwò tẹ́ fẹ́ ṣe, iye báyìí ni mo ra ọjà yìí o, iye tẹ́ ẹ sì rà kọ́hùn, ẹni tẹ́ ẹ jọ negotiate, tẹ́ ẹ jọ ń bára yín ṣòwò, tó bá ti yọnu, tínú ẹ̀ bá ti dùn, ẹ hàn pé irọ́ díẹ̀ lẹ pa òun, olóòtú ọ̀gbọ́.
Àgbọ́yé.
Tó bá ti yọnu, tó ó ti parí. Olófi já sí pé ẹbí ò wọnú ààrẹ, ààrẹ ò wọnú ẹbí. Ẹ jọ̀ọ́ gbọ́, ẹ̀yin tẹ́ bá ń wo program yìí, ẹ máa bá wa share rẹ̀ tó dà kó lè dọ́dọ̀ àwọn tí a bá fẹ́ kó dọ́dọ̀ wọn. So ẹ máa bá wa share rẹ̀ dáadáa. Kí la fẹ́ yọ ló ń bẹ̀ ni pé RMQK yẹn, nígbà tí èmi ò mẹ́ni kankan nínú wọn, èmi àti ẹnìkan ò sì ṣalábàápàdé, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé RMQK gangan náà mọ̀ríkàsí náà ni, mọ̀ríkàsí ni, mọ̀ríkàsí náà ló dálẹ̀, ọmọ mọ̀ríkàsí náà ló dálẹ̀. Àwọn tí wọ́n takò jù náà ọmọ mọ̀ríkàsí ni wọ́n. So àwọn tí wọ́n ń gbé lárugẹ, tí wọ́n ń lọ ọbẹ̀ lọ́pọ̀lọpọ̀ náà, mọ̀ríkàsí ni wọ́n. Èwo ni tèmi? Mọ̀ríkàsí náà ni gbogbo wọn. So àwọn mọ̀ríkàsí náà pọ̀ ńbẹ̀. Gbogbo àwọn tá a bá ní ká máa dárúkọ, ilẹ̀ á kún. So tá a bá pẹ́ àwọn wo gangan ní RMQK o, mọ̀ríkàsí ni wọ́n, mọ̀ríkàsí náà ni wọ́n. Ṣùgbọ́n tèmi ń fẹ́ fàyọ ńbẹ̀ ni pé n tí wọ́n mú wá, ǹjọ́ wà àbí ò sí ẹ̀mí. So n tí wọ́n ń sọ, kẹ́ tó máa ṣàtakò èèyàn àbí kẹ́ tó máa ba mílà kan jẹ́.
Ẹ ṣe kúkú ká ọ̀rọ̀ tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu olórí wọn gangan gangan gangan, nítorí pé púpọ̀ nínú àwọn ọmọ tí nǹkan bá ti délẹ̀ báyìí, àìmọye àwọn ọmọ tán kí ó ní mọ́ríkàsì tán ń ba orúkọ mọ́ríkàsì jẹ́, gbogbo ilé kéwù ni, bẹ́ẹ̀ náà ló wà nílé kéwù máàdù. Ìkànnù wọn ó lóun fọtí lọ́sẹ́, ó ní máàdù ló ń ti jáde tẹ̀mọ̀. So ṣé máàdù faramọ́ sọmọ fọtí lọ́sẹ́? So kò sí mọ́dà yẹn ní mọ́ríkàsì, kò sí mọ́dà yẹn ní mọ́ríkàsì, but àwọn jáde fún ara wọn, wọ́n wà lọ tó ti ní ìsìn. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ n táwa ń fẹ́ káwọn èèyàn mọ̀ ni pé ìsìláàmù lọ́mẹ̀mí, ẹ̀mí lọ́mọ ìsìláàmù. Ànábì Muhammad sallallahu alaihi wasallam tá à ń tẹ̀lé ẹlẹ́mìí ni. Ọ̀nà wo ni wọ́n ń gbà lo ẹ̀mí tiẹ̀? Ọ̀nà tí kálukú bá ń gbà lo ẹ̀mí ẹ̀ òní kó dìkìlà. Tó bá ti tako Islam, dandan ni kí gbogbo àná ká fárígá ká tako. Kò sẹ́mi kan tó kọjá Ànábì Muhammad, kò sẹ́mi kan tá a gbọ́dọ̀ gbé kọjá Ọlọ́run, kò sẹ́mi kan tá a gbọ́dọ̀ mọ júbà fún tó kọjá Ọlọ́run. So ẹ̀mí wà lábẹ́ Ọlọ́run ni. So yẹn fi sọ pé ọ̀rọ̀ tèmi ọ̀rọ̀ làákàyè ni. Musa rí nínú àwọn mọ̀rìkàsínà ló àfa kan báyìí, Port Harcourt ló wà, ó jáde lánàá, ó jáde fún mi, ló bẹ̀rẹ̀ sí sọ òdodo ọ̀rọ̀. Àwọn onílàákàrè ò ní tán. Kì í ṣe pé ó kẹ́ ń sìn. Mo fẹ́ràn Mùdírù Mọ́ríkàsì gan, mo fẹ́ràn wọn gan, tí kì í ṣe ìfẹ́ ojú, kì í ṣe ìfẹ́ ọkàn. Kódà kò sí ọmọ mọ̀rìkàsìn kan tó bá lóun fẹ́ ìgèsì Mùdírù, èmi gan rẹ́dí àti takò ẹ̀, tó bá lóun fẹ́ takò Mùdírù. Bẹ̀tẹ̀ àwọn nǹkan kan máa ń wà tó yẹ pé ó yẹ ká fẹ̀lẹ̀lẹ̀ ṣe. Àwọn ọmọ yìí mọ̀rìkàsí ni wọ́n, kódà ọ̀gá wọn gan mọ̀rìkàsí ni, igbákejì ẹ̀ mọ̀rìkàsí ni. So ẹ pè wọ́n ní, ẹ pè wọ́n ní. Tí a bá tààyàn dànù bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ọba alágbára ni. Ẹ lè rò pé ẹ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀, ẹ lè rò pé ẹ máa pa wọ́n run, pé sábàbí tán fi máa gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀ nìyẹn, wọ́n á dọ̀tá yín. Bọ̀ tẹ́ ẹ bá pè wọ́n, tẹ́ ẹ fà wọ́n mọ́ra, tẹ́ ẹ rán yàn sí wọn, ẹ kó sí wọn ni, ẹ yí wọn, kódà bó ṣẹ̀bẹ̀. Ẹ wà àwọn kan gbà tí Boko Haram tán gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀, tán ti fẹ̀ káàkiri, wọ́n pe ọ̀gá wọn ni. Ọ̀gá wọn náà ni ó máa júwe pé àwọn bí àwọn kan sá paramọ́ síbi ẹ lọ kó wọn, àwọn kan wà bí ẹ lọ kó wọn, àwọn tán ti mọ́ra wọn, ẹ kó wọn ni. Ọ̀gá wọn gangan ó ní ká ẹ pè, ẹ̀yin tẹ́ ẹ dá ìjọ yìí lẹ̀, a gbọ́ nǹkan báyìí o, a gbọ́ nǹkan báyìí o, kò lọ o nínú ẹ̀sìn tiwa o, kò bá mú o nínú ẹ̀sìn tiwa.
Tí ó correct ń bẹ́ẹ̀, kéèyàn correct.
Ọmọ ẹni ebúrú ká lè fẹ́kùn pajẹ, wọ́n sì lè wúlò fún yín, wọ́n lè wúlò fún yín. Níta ń bára wa sọ nìyẹn. Náà kan pé ẹ alágbọ̀n wà nù mí, èmi ẹ mà tìgbà tọ́lọ̀ ti gbé mi dìde ni tí mo ti ń sáyé mi, bẹ̀tì èmi ò máa sọ òdodo ọ̀rọ̀, èmi ò ní kú òǹbí òdodo ọ̀rọ̀. Kódà kẹ́ ẹ bẹ́ẹ̀ bújù bẹ́ẹ̀ lọ, gbogbo ohun tẹ́ bá rí ẹ ṣe. Àwọn ẹni yìí mọ̀ríkàsí ni wọ́n. Àwọn àdàbí náà díẹ̀díẹ̀ lè wà nù wọn o, bẹ̀tì wọn ò tí ì fojú wọn tààrà. Àwọn tá a sì ń rí pẹ̀lú wọn tán pọ̀ gangan, mọ̀ríkàsí náà ni wọ́n. Tán jẹ́ majority, majority carry the vote, mọ̀ríkàsí ni wọ́n. Èmi dẹ̀rẹ́ olólùfẹ́ mọ̀ríkàsí ni mí. Gbogbo nǹkan tó bá ti jẹ́ mọ̀ríkàsí, àkọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ wò wò. Àwọn èèyàn gbọ́n gan, tán bá ti rí pé nǹkan kan wá láti mọ̀ríkàsí, so tí mùdírù bá tiẹ̀ tako nǹkan yẹn, ẹ náà kọ́kọ́ ẹ kọ́kọ́ ẹ ní ẹ fi làákàrè ẹ fi jọ ẹ ní tètè mọ ẹ̀tọ́ bàbá wa mùdírù ni wọ́n ṣe yẹn, bó ṣe tọ́ nìyẹn. So bó ṣe tọ́ nìyẹn. But ẹ má jẹ́ ká máa ta gbogbo èèyàn dànù. Bàbá ṣe gbọ́ nǹkan, ká dẹ̀ mọ jáde, ká dẹ̀ mọ ṣe bíi tout, ká mọ ṣe bí ọmọ ta. Kò rí bẹ́ẹ̀. Tá a ti gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run ni. Tó ìdíwì ilà sabili rabbika bil hikmati wal mau'izati hasanati wajadilu billati hiya ahsan. Ẹ pé èèyàn wá sójú ọ̀nà Ọlọ́run bil hikmati wal mau'izati hasanati, pẹ̀lú ọgbọ́n tó jindùn àti wáàsí tó dáa. Wajadilu billati hiya ahsan. Tẹ́ ẹ bá fẹ́ báyẹn jiyàn, Ìyàn tó dára ni ẹ bá jà. Wọ́n pé RMQQ iná ni wọ́n lọ. So kò sí kẹ́dá nǹkan lẹ̀ báyìí, kò sí. Mo ń sọ fún yín, tẹ́ bá wọnú àdàbí, ẹ̀ẹ́dì táwùtù ń bẹ̀. Bẹ́ẹ̀ bá wọnú sòmùràtù mẹ́nu, ẹ̀ẹ́dì táwùtù ń bẹ̀. Ẹ lè máa bú mi, èmi ò sòdodo ọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá wọnú màrìkàsí, ẹ̀ẹ́rì. Bẹ́ẹ̀ bá wọnú sòmùràtù mẹ́nìnà, ẹ̀ẹ́rì ẹ̀rọ mọ̀ta. Ebi kan nu ìjàmọ́ ẹnu ọmọ sòmùrà lọ́yọ̀ọ́, ẹ gbàgbé pẹ̀lú láwàní, ó sì pa kọ́sọ́mà rẹ̀, ó sì gé wẹ́lẹ́wẹ́lẹ́ pẹ̀lú láwàní, ó wé láwàní sórí o, ó sì pa. Ṣé babalágbàjì ló kọ́ wọn pé kọ́ máa pààyàn? Bẹ́ẹ̀ lẹ́rìí ọmọ mọ̀rìkàsí náà tí ó mú ọbẹ̀ tí ó pààyàn, ṣé babalágbàjì ló kọ́ wọn tó àánú mọ́dà lékè wa pé kọ́ máa pààyàn? Tó kò sí kẹ́mọ̀ rí. Bẹ̀tẹ́ bá ti rí i pé ẹnìkan mú nǹkan kan wá, pàápàá jùlọ tó bá tán bá ti ń rí nǹkan jẹ ń bẹ̀, àwọn nǹkan kò sí ọgbọ́n tẹ́ fẹ́ dá sí, wọ́n kọjá àlà. Ẹ gbọ́ tọ́lọ̀ ní lọ́wọ́ bàṣátà láòrí sí kàlí ìbáàdì yìí lábàgá ó. Nígbà tẹ́ pọ̀ ọmọdé mọ́ra, tẹ́ fún ní nǹkan àṣírí tó rówó, yóò sọ̀sọ́kùsọ̀. Ẹ wàá béèrè ọ̀gá wọn gangan, àbí kẹ́ wo fídíò àwọn ọ̀gá wọn. Nígbà tí mo wo fídíò àwọn ọ̀gá wọn bíi méjì mẹ́ta, ọ̀rọ̀ ọ̀gá wọn yàtọ̀ sí tàwọn ọmọ yẹn. Ọ̀rọ̀ tọ́gá wọn ń sọ mẹ́sàn-án àwọn ọmọ yẹn lọ tó tẹ́ ń sìn. So àwọn ọmọ irú mo fọ́ mi ní dárúkọ wọn, àwọn ọmọ míì wà nínú wọn tó yẹ pé tá a bá wo ojú wọn, wọn ò tẹ́gbẹ́ bí ọ̀hún náà. Ọmọ tí mo lè fi wé náà, ọmọ mi bí ọmọ karùn-ún sí kẹfà, wọn ju wọn lọ.
Ẹ̀jẹ̀ ọ̀dọ́ sì ń gùn wọn.
Ẹ̀jẹ̀ ọ̀dọ́ ń gùn wọ́n. Kí ọmọ sọ lẹ́nu ara ẹ̀ pé kéèyàn yọ ábùkù kúò nínú orúkọ. So kíní yẹn ti kọjá ọpọlọ ẹ̀. Ẹ dẹ̀ ṣe sùúrù fún wọn. Ẹ sọ pé kò rí bẹ́ẹ̀, ìjà kọ́, wàhálà kọ́. Kí ẹnìkan yọ, kéèyàn máa yọ ábùdù. Èmi sì mú jẹ́ Abdulrasheed, kí wọ́n á yọ ábùdù kúò. Abdulrahman kó yọ ábùdù kúò. So tẹ bá pè wọ́n, wọ́n á ju tọwọ́ wọn lẹ̀, wọ́n lè wúlò fún yín. Débi tá à ń sọ nìyẹn. Asáàrí sẹ́rí Ànábì sàlàsálà, wọ́n ní kọ́lọ̀ ń sọ wa lọ́wọ́ ara alẹ́ kan. Tẹ́ ẹ bá ṣe rere, yóò pa mọ́lẹ̀, tẹ́ bá ṣàbúrú, yóò àmọ́ fọ́nká. Ṣé wọ́n sá fi agbára yẹn, wọ́n sá fi wo ẹnìkan sàn tẹ́ ẹ rí ẹni tán wòsàn náà màlìkà sí ni, tí kìí ṣẹnìkan, tí kìí ṣẹni méjì. Ẹ ti gbàgbé yẹn o, ẹ ti gbàgbé yẹn. Ṣé bínú ìdájọ́ sẹ̀ríà, wọ́n ṣe ẹran ẹlẹ́dẹ̀, wọ́n ṣe léwọ̀ fún wa, wọ́n ṣe òkú mbètè ẹran, wọ́n ṣe léwọ̀ fún wa. Ṣùgbọ́n ní ìdájọ́ ẹ̀sìn náà ló ní wọ́n mọ̀ nílé túra. Ẹni tí ìnira bá mú, wọ́n mú wá níbì kan fi máa mọ̀ sọ́ọ̀tì pé ebi pa. Wọ́n tún wá mú wá níbì kan pé wọ́n mọ̀ nílé túra gẹ́rà báàgì wà láhàjì. Ẹ dákun, sọ ń lọ déédéé. Ẹni ara bá ní kò kọjá. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, ẹ jọ̀ọ́, ṣé ohùn rẹ̀ ń kílẹ̀ dáadáa? Tóhùn rẹ̀ bá ń kílẹ̀, máa bá mi ṣe yes, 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 torí pé ọ̀rọ̀ kò yẹ kọ́rọ̀ máa dànù. Ẹni ara bá ní kò kọjá àlà, kò ṣàbòsí, aráàmù ni ẹ o. Kódà tí àìsàn bá ń ṣe ọ́ tó le, táìsàn tó le tẹ́ pé ẹni tó ní oògùn rẹ̀ kò rọ́gbọ́n dá sí tó ju ọtí lọ, tọ́ ọ bá sì fẹ́ràn ẹ̀mí ara ẹ̀, tọ́ ọ bá sì fẹ́ kú o, Tọ́ ọ bá lè mu gáàsì kan, ìfúnpá rẹ tó ti lọlẹ̀ lálọ́jù, tọ́ ọ bá yìí tọ́ sára ọ̀ọ́yè mú olóòtú ọ̀gbọ́.
Tó fẹ́ kú nísìnyí. Àgbọ́yé.
Mú n tá à ń sọ fún yín nìyẹn. Tí ẹ bá mú nǹkan kan wá, tí ẹ bá rí àǹfààní nínú tó mú wá, àǹfààní yẹn ẹ wẹ́kọ̀mù ẹ̀, ẹ má sọ pé ẹ rí. Kí ló ń fa táwọn ọmọ yìí, táwọn ọmọ ìyá wa fi ń lọ sí join Christian, ọmọ mùsùlùmí? Kí ló fa táwọn ọmọ mùsùlùmí fi ń join ìsàkì? Ṣébí ìwòsàn náà ni? Ìwòsàn lọ́pọ̀lọpọ̀ ń bá lọ bẹ̀. Ẹ ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, òun là ń sọ fún yín. Ipò tá a wà lónìí, a gbọ́dọ̀ máa parọ́ mọ́, a dẹ̀ gbọ́dọ̀ máa gọ sẹ́yìn ìka kan. Ntẹ́ ẹ bá rí ẹ wí, ẹ kan àbùkù ni.
Ẹ kan àbùkù. Ẹni bá ṣe rán dandan yóò kan àbùkù ni. Màá sọ fún yín pé mo sọ fún yín pé tèmi wí fún yín pé kan àbùkù. So ìyẹn lábala RMQK. Ẹ pè wọ́n, mo rọ gbogbo àwọn ọmọ ìyá wa ní Mọ̀ríkàsí, ẹ jẹ́ ká dín wàhálà kù lórí wọn. Ọmọ kéwú yín ni wọ́n o, ọmọ kéwú yín ni wọ́n. Lóòótọ́ ẹ̀ kọ́ wọn ní kinní yẹn, ṣùgbọ́n ẹ wo iye àwọn ọmọ tí ń jáde, àwọn tẹ́ ẹ gbókọ wọn, tá à ń gbókọ wọn lónìí, mélòó ni wọ́n? Mélòó ni wọ́n? Ẹ jẹ́ á pè wọ́n, ká bá wọn sọ̀rọ̀. Àwa Sùmùràtù Múmìnì náà, àwa náà oríṣiríṣi ló wà nù wa bẹ́ẹ̀. Tá a bá rí tọmọ kan bá ṣe kíni kan, a máa ń pè wọ́n ni. Kì í ṣe pàwọn la máa tún búlì wọn pé kíní kan kíní kan. Ẹ dákun, ẹ jẹ́ ká pè wọ́n, ká fún wọn ní ìmọ̀ràn, ká sọ̀rọ̀ fún wọn. Wàláì, mo ń sọ fún yín, nínú lásìkò tá a sì wà yìí o, a sì nínú ọmọdé mọ́ lójú ọ̀nà ẹ̀sìn. So ọ̀rọ̀ sì ń bọ̀ o, ṣùgbọ́n lórí ti RMQK yẹn, ká kọ́kọ́ dá dúró náà. So bọ́rọ̀ ti rí nu, ẹ pè wọ́n, ẹ fún wọn nímọ̀ràn, ẹ kó sí wọn. Tán bá wá gbà, tán bá wá gbà, ẹ ti ní újá tó ń wà bùrẹ̀ hànú ètò. Kódà a pè wọ́n o, aṣọ báyìí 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 báyìí, wọ́n gbà o. Tó yẹ pé bẹ́ẹ̀ tilẹ̀ mọ́ sẹ́nu, àwa ò gbà. Ìyẹn mò ń sọ fún wa, kọ́lọ́hún ọba alágbára kó ṣàánú fún wa.
Àmín.
Kó jọ kó fi wá mọ̀nà.
Àmín.
Àwa tá a ti mọ̀nà, wọ́n sì wá lọ́nà láéláé.
Àmín.
Àlùbáríkà ọlá níbà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ pè wọ́n ní o, mọ̀ríkàsí ni wọ́n o. Oríṣiríṣi nírú ẹ wà nínú sùmùràtàn ààrẹ ẹlòmíín náà bẹ tí wọ́n ó jáde, à á pè wọ́n, á kì wọ́n wọ̀. Á jẹ́ pé ẹ̀kọ́ wọn ò tónu, á fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́. Ntẹ́ ẹ gbé wá yìí, rọ̀ wá ní àní màlẹ́kà ni, látàyébáyé la ti bá wọ́n máa ń rán màlẹ́kà sí yàn, wọ́n máa ń rán ràwá ní àsí yàn. Ìyẹn ò ní ká pè wọ́n lọ́lọ́run, ìyẹn ò ní ká máa júbà fún wọn. So Ọlọ́run ọba tó dá wọn, tó dé èmi àti ẹ, là á júbà fún, là á tẹríba fún. Ìyẹn lè torí pé ó rí ìyá ẹ̀fín kó wọná, ìyẹn lè torí pé ó rí bàbá ẹ̀fín kó wọná, ó lè máa kírun. Ìyẹn lè torí kó ṣàgbére sàgbàlagbà kó wọná, àbí kó rí ìbínú Ọlọ́run, yóò sì máa kírun. So gbogbo ohun tí èèyàn fi rí ìyọ́nú Ọlọ́run náà ni kí èèyàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Tí nǹkan bá dé báyìí, ká fi làákàrè, ká fọgbọ́n tó jindùn, ká fi wò ó, ká mọ̀mọ́ sáré máa bẹ́. Kálukú kàn fẹ́ hàn, kálukú kàn fẹ́ hàn, kálukú fẹ́ blog, kálukú ń wá ta ló ń fẹ́ so mọ́ tó ń lè fi blog, ta ló ń fẹ́ bú táyé ò fi mọ̀ òun. Ẹ bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Tó ìyẹn jẹ́ àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú àdòdìdì. Ẹ béèrè omi.
Níkejì bàbá, ọ̀rọ̀ nípa àdó.
Ẹ ṣeun.
Wọ́n ní ẹ sọ pé àwọn RMQK yìí wọ́n sàn ju àdó lọ. Ọ̀rọ̀ yìí ní kókó. A wá rí i pé ó ti fẹ́ sopọ̀ mọ́ra wọn, ẹ bá wa tú bàbá.
Ó lágbára àfà, obi tó tún jẹ́ báyọ̀ yìí ó lágbára. Ọ ṣeun. Ajá yìí gbó kẹnu rẹ̀ ó ya, tó ti yé o.
Àgbọ́yé.
Ajá yìí gbó kẹnu rẹ̀ ó ya. Mo ń sọ, mo tún tún sọ pé ipò tọ́lọ́run gbé mi sí lónìí, mi ò fẹ́, mi ò nídìí kí wọ́n gbà fún mi o. Ọlọ́run fúnra ẹ̀ gbà, Ọlọ́run fúnra ẹ̀ gbà fún mi, Ọlọ́run sì fẹ́ràn mi. So ipò káàsó dodo la wà fún anybody. Bójú ò bá pọ́n kó pọ́n, bá bá jà ká jà, bí ó bá yà á padà rẹ, bá sì rẹ mọ́ kí kálukú mọ bá tiẹ̀ lọ. Nígbà tá a wá nǹkan kan lọ́dọ̀ ẹnìkan yàtọ̀ fún Allah, níbi tá a bá lé ayé wa dé. RMQK, ẹ rí i pé mo sọ, mo ní mi ò agbára tán ń lò Allahu alam. Wọ́n ní ràwáníà bọ́n ṣe gbé wọlé, wọ́n ní mọ̀lẹ́kà bọ́n ṣe gbé wọlé. Mo dẹ̀ mọ̀ yí pé àwa tá a jẹ́ súfí, àwa náà nígbàgbọ́ nínú ẹ̀mí. Níwọ̀n ọ̀pọ̀lọpọ̀ súfí ò tó nǹkan mọ́ nìsín. Oògùn náà fi wọlé tó ti ń sìn, oògùn ló wà ní báàtì ní tẹ̀sùbà ní sọ ìrí tí wọ́n fi hàn. Tó ìṣẹ̀lẹ̀ báyìí tó bá ṣẹlẹ̀ lẹ́fì mọ́ máa fà, ẹ mọ̀ máa fọ́ onítẹ̀sùbà, ẹ sì mọ̀ máa fọ́ olóògùn. Ṣé rí eégún tó bá ti jáde ó kù láì wò. Bàbá wa Mùdírù Mọ́ríkàsì, Ọlọ́run bá fún ẹlẹ́mìí àtàláfíà.
Àmín.
Àlùbáríkà ọlá Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá yẹn, mo láìkí wọn nítorí pé ìmọ̀ tí Ọlọ́run máa ń kó sí wọn lára, wọ́n máa sọ àwọn àjòjì ọ̀rọ̀, àwọn àjòjì ọ̀rọ̀, àwọn àjòjì ọ̀rọ̀. Níjọ́ tí mo kọ́ pàdé wọn, orin kan tí mo fi kì wọ́n, mo ní sáyidó ń kú lábò sàbúkù mùbíìrù, aṣíwájú kan tí máa ń yí padà, yóò yí lọ sọ́tún, yóò yí lọ sósì. So bàbá Mudiru Markaz, wọ́n máa ń láìkí tí èèyàn bá ní làákàyè. So ẹ má ti bàbá yìí, ẹ má ti bàbá yìí tèkùtì. Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ wọn, ẹ kẹ́ ẹ fẹ́ràn wọn dénúdénú. So sàbúkù mùbíìrù, ẹ tó gbáwájú ni wọ́n, mùbíìrù olóore ẹ̀dá ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n. Fátínù mùgìrìbù, ẹni tó gbọ́n nínú tó gbọ́n lẹ́yìn ni Mudiru Markaz. Asófò ní ayófò, a máa ṣàánú, ṣùgbọ́n iye sì máa kọ̀wọ̀ sí. Aláàánú èèyàn ni, ṣùgbọ́n ikọ̀ ìwọ̀sí. So ẹ̀mẹ̀wá ọba ní ìjọba ó bàjẹ́, ẹ̀mẹ̀wá ọba ní ìjọba ó bàjẹ́. So gbogbo àwa tí a sọ̀rọ̀ àǹdí bàbá Mudiru Markaz, Ọlọ́run kó má ṣe wá lọ́tà wọn. Ẹ jọ̀ọ́, ṣé kinní yẹn ń kílíà dáadáa tó ń hàn? Kí ni mo fẹ́ yọ ló ń bẹ̀ ni pé ìbéèrè tẹ béèrè nípa àdó. Bàbá Mudiru Markaz ní ẹ̀yin èèyàn, nígbà tó rẹ àwọn, wọ́n sọ pé nígbà tó rẹ̀ mí o, báyìí báyìí ló ṣẹlẹ̀ o, àwọn bá àdó lápò àwọn o, tó ti yé nísìn. Nígbà tó wá yá, ẹni tó fàdó sí àwọn lápò wá, ó ní torí àti ìlè já mi ń bẹ̀, ó dìgbà tọ́rọ̀ yìí bá yanjú ká tó já mi ń bẹ̀. Ẹni tó fàdó sí àwọn lápò wá, ó ní kán bá ń mú àdó, fóònù ló ń fàdó sí àwọn lápò, ó di méjì. Wọ́n ń sọ̀rọ̀ yẹn ní gbangba ní o. So mo rò pé kò kílíà dáadáa. So ẹni tó fi àdó sí wọn lápò, ó ní bí akẹ́mi náà sì gbé sẹ́nu ni. Ẹni tó fi àdó sí wọn lápò, ó ní káfílẹ̀. Ẹni tó fàdó sí wọn lápò, ó lọ gbàdó. Ẹni tán gbàdó lọ́wọ́ wọn tán wà ń bẹ̀, wọ́n rí, wọ́n mọ̀ pé lágbájá bẹ́ẹ̀ ló wá gbàdó lọ́wọ́ àwọn. Ń gbòòyà wọn náà tún mú ìkódẹ wá pẹ̀lú ẹ̀jẹ̀, wọn náà fẹ́ fi sà wọ́n lórí. Síbi social media láti gbọ́, kí ni problem yìí, kí ni wàhálà yìí, síbi tá a gbọ́ ni. Nígbà tá a wá gbọ́ yẹn, wọ́n ní wàlẹ̀ báyìí náà tó lè mọ́ ní hàdíyá, wáyé ẹ̀mí inú lè mọ́ ní haikara, sorry, lè mọ́ ní ankara. So báyìí náà tún wà lọ́dọ̀ ẹni tó kéde pé báyìí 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 o, a lè lò fún ẹni tó pẹjọ́. Tọ́rọ̀ bá di kóòtù, ẹni tó pẹjọ́ yóò sáà ní nǹkan tí ẹni tó pè lẹ́jọ́ ṣe fún kó tó pẹjọ́. Wáyé ẹ̀mí inú lè mọ̀ ní ankara. Ẹni tán fẹ̀sùn kàn yóò búra náà ni. Ìyẹn ni mò ń sọ pé àáfàá tán fẹ̀sùn àdó kan gbọ́dọ̀ búra. Tó bá ṣe pé mo ní, tó bá ṣe pé èmi ni mo fi àdó sí bàbá yìí lápò lórí báyìí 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 báyìí, bí ẹlòmíì ló fi sí alápò, bóyá kì í sòun tó ṣe ń sìn ààrí. Ṣùgbọ́n bàbá tó sọ̀rọ̀, bàbá tá a nígbàgbọ́ sí ni, bàbá tá a gbà pé olódodo èèyàn ni bàbá Mudiru Markaz. Wọ́n dẹ̀ sọ, gbogbo ayé ló gbọ́. So kò sí fọ́ọ̀tì lọ́wọ́ anybody. Ẹ má dẹ̀bi lu anybody. Ẹ lé burúkú iná kò jọba òun tẹ́ẹ̀kì bá ṣalábòsí. Ẹni káfá yín jẹ́wọ́, kó sọ̀rọ̀ pa àdó, kó búra pé àdàbí tó ń bá fàdó. Kì í ṣe ọ̀rọ̀ pé tí n bá fẹ́ pa ẹni lágbájá kọ́, ìbúra kọ́hùn, ìbúra kọ́hùn. Ẹ má sábà, ẹ má yé ṣàbòsí. Tẹ́ ẹ rò pa àgbọn ni ọ̀gá yín tẹ́ ń wí nǹkan, mo dáyé ṣáájú rẹ̀, àbí kí ló ń ṣe? Mo délé ayé ṣáájú rẹ̀. Ẹ jẹ́ àsòdodo ọ̀rọ̀ fúnra wa, ẹ yé tán ara wa jẹ, ẹ jẹ́ ẹ yé tán ara wa jẹ. Èmi kọ́ ni mo fàdó sí, bóyá ẹlòmíì ló fàdó sí. Sọ̀rọ̀ ń pa àdó, wọ́n máa sọ pé tí n bá láni agbékura ní sókè, n bá láni àtẹ̀pá lágbájá. Àwọn ajá tẹ̀ ń dẹ́ta kèétó ẹ̀dẹ́ wọn sí kó pọ̀, ẹ̀dẹ́ bẹ́ẹ̀ bá ṣe ń dẹ́ wọn sí, bẹ́ẹ̀ bá ṣe ń dẹ́ wọn síta sí láti máa kó bòyín rẹpẹtẹ. Àwọn ò ní nǹkan kan tẹ́ lè bàjẹ́ máa lára torí àwa bó ń bọ̀ táwa àwa yín, àwa àti yín jọ ń pàdé níjẹta lánàá, àwa yín ò jọ pàdé. Ẹ sọ ń pa àdó bẹ́ẹ̀ ṣe kó àwọn ọ̀rọ̀ yín jẹ jọ sí, ẹ kó eléyìí náà jẹ, ẹ kó jẹ, ẹ sọ ń pa àdó.
Tí àbárí ọmọ àṣà kankan mọ jáde wà láìmí ní sọ́npa ẹ̀mọ́ máa dákẹ́ ni. Ẹ sọ́npa àdó, ẹ ṣe lè mọ̀ fara nìyàn tẹ́yìn ò mọ̀ gbádùn. Ah, no, ayé ò lọ báwọn. Mo kọ kéèyàn mọ̀ fara nìyàn láyé, mo hate ẹ̀. Àkínlódé? Islam ò faramọ́ báwọn. Wọ́n fẹ̀sùn kàn yín tọ̀. Àdó tí mo fi sí wọn lápò, mo fẹ́ fi ṣèwòsàn ni o. Ẹ̀yin èèyàn, foríjì mi o. Ẹni tẹ́ ẹ fàdó sí lápò níyàwó lọ́mọ. Gbogbo àwọn èèyàn tẹ̀lé. Àwa iná wà náà tó tẹ̀lé wọn, àwa iná wà náà tó nífẹ̀ẹ́ wọn, àwa iná wà náà tó ń gbọ́rọ̀ wọn, tó ń dùn mọ́. Kí ló dé? Anything tẹ́ bá fi ṣe Mudiru Markaz, ó ma everybody, gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ wọn, ara ò máa ta àfọlórí burúkú èèyàn. Ní tí Ṣéwà Ádámọ̀ ṣe ní ayé yìí, ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́, ó kọjá kẹ́mọ́ fara ní àwọn ọmọ wọn. Kí ló dé? Ṣé nítorí ipò? Níbo là ń lọ tá àrọ́kọ̀ tó nípa àdó? Ẹni tán fẹ̀sùn kàn kó búra tọ́ ọ̀rọ̀ sojú èèyàn onílé márùn-ún, wọ́n pọ́ǹtì ẹ̀ kó mọ̀ nípa ẹ̀. Ọmọ bàbá àáfàá Abdulsamad àti àáfàá tó jẹ́ PA wọn, mo máa ń gbàgbé orúkọ rẹ̀, máa ń sápá mi lórí. Ẹ bá mi kọ orúkọ, mo ti gbàgbé orúkọ àáfàá PA wọn yẹn. Apá tíra, ẹ ṣeun, àáfàá apá tíra. Kálukú ń sọ tiẹ̀. Tọ́ba tí wàá mọ̀rọ̀ débi àdó, kìnìún kan kìnìún kan, a máa wá nǹkan wí. Ó wá di ọ̀rọ̀ RMQK. Ẹ wá bọ́ta bí ọ̀pọ̀lọ́ ní òjò. Ẹ rí i pé wọ́n máa ń sọ fún ẹ̀yin ọmọ kéwù mi, tẹ́ bá rántí, mo fẹ́ràn Saheed Shittu láwọn àwọn aspect kan. Mo fẹ́ràn kó tó di pé mi àti ẹ̀ jà, kó tó di pé mi àti ẹ̀ jà, mo máa ń sọ pé ọ̀gbẹ́ni yẹn ó máa ń tan, ó ní torchlight kan tí máa ń tàn. Saheed Shittu mọ everybody, everybody ló mọ̀. Nígbà tọ́rọ̀ ṣe bí ọ̀rọ̀ tí wọ́n pè é lágbájá báyìí báyìí báyìí, ṣùgbọ́n bó ṣe wà yóò mọ̀. Kódà ó ti discover gbogbo àwọn alùsùn náà, wọ́n jẹ́ ká mọ àwọn Sálàfí náìtì. Nígbà tó wá mọ kálukú wá sì wá dúró. Nígbà tí gbogbo ẹ̀ ń dàrú gbùdùgbùdùgbùdù, ó bú mi, mo bú bàbá ẹ̀, mo ṣe gbogbo ẹ̀ lóòótọ́, àgbéná wojú ara wa. Nítorí ẹ̀ jẹ́ kí n ṣe kinní ẹ̀ ni pé bóyá o lè rí àṣírí mi kan, àbọ̀ o lè rí àwọn nǹkan tí mo gbá lójú pàdé, kínú lè bí kọjá àlà ló jẹ́ kí n ṣe. So Saheed Shittu ó mọ tí ń ṣe, ó find out everything. Irúgbà tí Saheed Shittu lọ́dọ̀ NY, NY yóò mo gbà ẹ́, mo accept o, but one of us parí pẹ̀lú àáfàá mi o, kó tiẹ̀ mention something like that, wàláì gbogbo àwọn èèyàn máa nífẹ̀ẹ́. Kí la máa purọ́ sí? Saheed Shittu ní ìsinmi àti òfojú kanra rí, àìríra rí. Tọ́lọ́n bá máa kádàrá láyè, ó wà nù kádàrá Ọlọ́run, àfojú kanra rí. So bẹ̀tì nínú àwọn nǹkan tó ń ṣe, ẹ má jẹ́ èmi ò mọ irọ́ pa. Ó rí torchlight tàn sáwọn ibì kan, ó kọjá àlà láwọn ibì kan, tóun náà dẹ̀ mọ̀, tóun náà dẹ̀ mọ̀. So ìyẹn ni mo fi ń sọ. Nígbà tó di pé ṣé wàá kí o gba góòlù wá bá mi báyìí kàtà báyìí kàtà, ó ti tán. Aláàjì wa Alifulani ó gbé wa sí conference call, gbogbo àjọ sọ̀rọ̀ báyìí báyìí lèmi ń ṣe o. Tó bá yẹ pé kò satisfy, o lè tún publish ẹ̀ síta bóyá tó bá rí nǹkan kan. So a dẹ̀ parí ẹ̀ síbẹ̀, everything wà recorded. Kì í ṣe pé bóyá èmi àti ẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ. Bẹ̀tì nínú nǹkan tó ń ṣe, bó ṣe múra kankan kan yẹn, o torchlight tó tàn, Saheed Shittu ó mọ̀ mí, ó ti mọ̀ mí dáadáa, ó mọ aládùn náà dáadáa, tó ti ń sìn, ó mọ aládùn, ó dákẹ́ ni. Ó mọ àwọn Sálàfí náìtì náà dáadáa, wọ́n jọ kóra wọn papọ̀, gbogbo wọn padà separate. Tó ti yé yín sìn, ó rí kan sí èyí tó náà fi kún tó jẹ́ kọjá àlà, òun náà mọ rẹ̀, òun náà mọ̀ fún rẹ̀. Ọlọ́ni wàláwù kò sí mù ìyá òmìnirì kìámọ́tì, wàláwù kò sí mù bìnàfùsì làwọn àmọ̀. Ọlọ́run ló ń búra pẹ̀lú ojú àlìkìámọ̀, nọ́ọ̀sù làwọn àmọ̀ náà òun tún fi búra. Tẹ́mi ẹ̀mí tí ó mọ dára ẹ̀ lẹ́bi pé ah, Mo ṣe kù díẹ̀ káàtó, mo ṣe báyìí, mo ṣe báyìí, because inú mi máa ń dùn táwọn èèyàn bá ń ṣe. So torí ìdí eléyìí, ẹ ṣọ́ra yín. Kí ṣéwù kan, kí ẹnìkan ẹ mo kọ́rọ̀ mi jẹ, ẹ mo kó jẹ tó a ṣe pé báwọn kí n lọ sọ sí, kí n lọ sọ sí, kí ọmọ kan wá jáde pé èmi ò pònú, èmi ò gbọ́n. Tẹ́ẹ̀ni tẹ́ ẹ dúró tì lẹ́yìn gbọ́n, ẹ mọ̀ tanra yín jẹ. Ọ̀rọ̀ wo lèmi sọ rí tí mo kó jẹ rí láyé? Tẹ́ni tó sọ̀rọ̀ tó dúró lórí ẹ̀ lọ́jọ̀gbọ́n ní abẹ́ni tó kó ọ̀rọ̀ jẹ́ ń gbogbo gbà. Ẹnì kan sọ tàdó yìí náà, kan sọ kan búra lé lórí. Kọ́rọ̀ ò tán bẹ̀, báwọn bá sì sọ ọ̀rọ̀ ò ní tán bẹ̀. Báwa ò sọ mọ́ àwọn míì wọ́n sì máa sọ lọ. Torí bàbá wa Mùdírù wọ́n kúrò lọ́mọdé àfa. Ṣé ò há dámọ̀ iṣẹ́ tán ṣe lápá lórílẹ̀? Débi pé ẹnìkan wàá fi àdó sí ọmọ wọn lápò. A máa wá sọ pé ẹ má sọ̀rọ̀ o, ẹ má sọ̀rọ̀ o. Irọ́ o. Ẹnikẹ́ni lè rìn síbi tó bá wù láyé. Kódà bọ́ bá àlú bá kọjá àyè, òfin ó gbé. Kò sóńtọ̀hún la ilaha illallah. Ìyẹn ni mo fẹ́ kẹ́ mọ̀. Èmi ò bẹ̀rù anybody o. Mi ò bẹ̀rù anybody. So mo bẹ̀rù Ọlọ́run Allah. Kọ́lọ̀ ọba ó ṣàánú wa. Yìí ò ń jẹ́ lábala ti bẹ̀rù bó ṣe jẹ́ nìyẹn.
Ní kẹta bàbá, a túbọ̀ síbi Karamatul Awliya. Fífi omi ojú lajú afọ́jú bàbá, tí àwọn kan tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Àwa mọ̀ pé Karamatul Awliya ń bẹ tó sì tún ṣẹ́kù dèní. Àwa fẹ́ kẹ́ bá wa ṣàlàyé nípa ẹ̀. Ì máa fi omi ojú tó ń bọ́lẹ̀ lójú èèyàn kéèyàn fi lajú afọ́jú. Ẹ tún bá wa nà yẹn náà ń bẹ̀ bàbá.
Ẹ ṣe púpọ̀. Ẹlòmíì ò mọ̀ wọ́n pé kí ni pọ́blẹ́mù yín bàbá yìí. Ẹ̀sìn náà ni. Kẹ́sìn ò mọ̀ dàrú, òun náà ni pọ́blẹ́mù mi tó ti yé ọ. Ìwọ tó ń béèrè pé kí ni pọ́blẹ́mù yín, alábòsí ni tó ti yé yín. Alábòsí, ẹ jáwọ́ ń bí àbòsí. Tẹ́ ẹ bá ti jáwọ́ ń bí àbòsí, à ní pọ́blẹ́mù. Títí ń sìn, ẹ jáwọ́ ń bí àbòsí, àbòsí yín ti pọ̀ jù. Kí ló ń ṣe yín? Àbòsí yín ti pọ̀ jù. Ṣé ẹ rí Karamatul Awliya o, inú mi dùn pé mo jẹ́ Súfí. Ó ṣẹ̀ṣẹ̀ wá hàn pé àwọn kan tó ń pera wọn ní Súfí, wọn ṣe Súfí. Ibi tí ó bá wọ Ọlọ́run, àhún yàtì múnà rámọ̀tò rọ́bìkà nánú kàsámúbẹ́ nà hún. Táwọn ni wọ́n ń pin ni. Táwọn ni wọ́n ń pin ni. Tí wọ́n bá ní ẹnìkan ṣe kàrámọ̀ nígbà kan tí bí bàbá yín ni, tẹ́yìn ni, tẹ́yìn lẹ ṣe kàrámọ̀. Tọ́lọ̀ wò lè gbé tó wù síbi tó wù ni. I love to brabe Kaaba, mo fi Ọlọ́run tó dá mi búra. Gbogbo kàrámọ̀ tá à ń sọ yìí, ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. Ayé ti dáyé kọ̀ǹpútà, a lè tanra wa mọ́. Àwọn èèyàn gbọ́n. Àwọn èèyàn gbọ́n. Èmi kọ́ ni mo ṣe nǹkan omi ìlé dá nǹkan kan sí lẹ́yìn Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run fi pọ́n mi lé. Ọlọ́run fi pọ́n mi lé. Mo ṣe àsìkárù jọ́ náà. Mo ṣe àsìkárù yẹn tó wọra, omi sì ń bọ́ lójú mi. Mo sì mú omi ojú mi, mo fi tọ́ ẹni yẹn lójú. Ó sì lajú. I love to brabe Kaaba. Tí n bá purọ́ lórí ọ̀rọ̀ tí mo sọ yìí, káàlì jẹ́ náà dèwọ̀ fún mi. Tó o bá wá gbà, mọ́ gbà, mi ì fẹ́ kó gbà, wọ́n lọ́mọ. Tó o bá wá ń jiyàn lórí ẹ̀, àdàbí tí ì bá sòótọ́ ló kù. Ó tún wá ku ẹyọ kan tí màá tún fi kún. Wọ́n ń pe ìyá yẹn ní ìyá òkè ehò. Gbogbo wa la mọ̀ ìyá yẹn. Ìyá yẹn ráre pọ̀. Ọdún 7 ló fi ń wá sí Ansarul Wara. 7 years. Àwọn kan wá pera wọn jọ, wọ́n tó bíi 10. Wọ́n wá bá mi. Bàbá, tó bá ṣe pé lóòótọ́ bẹ́ẹ̀ ṣe ń pè é, bẹ́ẹ̀ ṣe ń sọ pé Ọlọ́run wà, agbára Ọlọ́run bẹ lóòótọ́. Ẹ jẹ́ kí ìyá yìí tó rìnà. Kó tiẹ̀ mọ fúnra rẹ̀ wá fowó síwájú yín. Èmi èé sì halẹ̀ kankan, mi èé halẹ̀, mi èé wòkè, mi èé halẹ̀, mi èé ẹ̀ já yóò yóò no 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 no. Ṣé tẹ́ ẹ fẹ́ nu? Ẹ máa lọ. Nígbà tí ó fi di tàájúdì míì tá a máa ṣe, ìyá ti rìnà. Gbogbo nǹkan ti yí padà. Ìyá fúnra ẹ̀ ní. Kódà ìyá yẹn ń bẹ lókè ewu ní ìsìn. Náà mọ̀ ẹ́ mọ̀ lọ. Èbúté mẹ́ta ní ń gbé tẹ́lẹ̀. Bọ́lọ̀ ń bá ní kàn mọ́ rẹ̀ náà ó máa gbọ́ mi, wọ́n ó máa gbọ́ mi. So kí ni wàhálà yín? Kí ni wàhálà yín? Ṣé Ọlọ́run ò lè ṣe tó wù ní?
A ní a ṣe àsìkáà àsìkìrí àṣe, Ọlọ́run sì gbàdúrà. Ṣé ká tẹ́ fẹ́ ká sọ ni pé bóyá ká lo oògùn, Ọlọ́run sì gbàdúrà? Wàláyà àsìkìrí ni mo lò. Ní tí mo máa ń sọ náà nígbà tí mi àti Saheed Shittu máa ń fà. Èmi yé sẹlẹ́bọ o, èmi yé sẹlẹ́bọ o, èmi yé sẹlẹ́bọ o. Kódà àwọn ọ̀rọ̀ míì tí mo sọ tó kù díẹ̀ káàtó, kọ́lá pé mo kàn mọ́ èmi náà máa tọ́ Saheed Shittu pé kí n jẹ́ ń sọ̀rọ̀ yìí kó lè bínú. Èmi náà wàá máa sọ̀rọ̀ míì láwọn nǹkan míì tí mo ṣe. Bẹ́ẹ̀ bá dé gbogbo àyè mi, ọ́fíìsì ni o, títí débi yàrá ọmọ kéwù, yàrá mi ṣe wọ̀ fún ọmọ kéwù pé ká lọ, ẹ lè bá nǹkan tán so kọ́ àbí tán so rọ̀, ẹ lè rá mi pé wọ́n gbẹ́lẹ̀. Mùsùlùmí pure Islam ní mí, mùsùlùmí ní mí, à ń kọ́ yàn lẹ́kọ̀ọ́, mò ń kọ́ yàn kéwù. Mo ti wọ kíláàsì láàárọ̀ yìí. So báwo làwọn èèyàn ṣe máa lẹ́rọ́ mọ́ mi tí mi ní yarí? Ṣùgbọ́n mo kàn mọ̀ yí pé mo máa ń ṣàdúrà dáadáa, mi ì sì ronú, mo sì máa bá tèmi lọ, mo máa ń ṣàdúrà. Ọlọ́run sì máa ń lò mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan fún ẹni tí àsìkò rẹ̀ bá tó, tí ó sì rí bẹ́ẹ̀. Mi ì ní kó gbàgbọ́ o, ṣùgbọ́n tó bá bèèbú, Ọlọ́run ó bínú sí ọ. Àdàbí tó bá ṣe pé n tá à ń wí irọ́ là ń pa lóko. Tó ti jẹ́ nìyẹn, olóòtú.
Náà ẹ ṣeun gan púpọ̀ bàbá. Níbi ọ̀rọ̀ kàrámọ̀ tẹ́ ń sọ, èmi yìí gan nínú kàrámọ̀ lèmi náà wà.
Masha Allah.
Torí nígbà tí dádì mi mú ìyá wọn wá tí wọ́n lè rìn dáadáa, nígbà tí ẹ wò wọ́n sàn tán tí ìyá lè rìn tí wọ́n lè fẹsẹ̀ méjì lélẹ̀ báyìí, inú dúndùn náà ni dádì tèmi náà fi Fèmí náà sílé kí ó. Tó bá ń sọ kàrámọ̀ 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 máa ń bí nǹkan kan náà ni. Nínú kàrámọ̀ tẹ́ ṣe lọ́jọ́ yẹn ló gbé mi náà délé kí ó, ẹ sì tún wá kọ́ wa, àwa náà tún wá gbẹ̀kọ́. Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín bàbá.
Ọṣẹ púpọ̀. Bó ti rí nù, mo ti pálòwé rí. Àáfàá tẹ̀ ń wò yìí gbé kinní sí àáfàá Abdulwaris. Tẹ bá ṣàkíyèsí nínú àwọn ọmọ mi tí mo fẹ́ràn ni ọmọ kí omi ni. Nígbà tá a jọ ń jiyàn ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ kan tọ̀rọ̀ sí bí ọ̀rọ̀ tí àáfàá kan ní áwòrákù aláwọ̀ ìwé, òun ló jáde sí pẹ̀lú ìmọ̀, pẹ̀lú ìmọ̀. Bọ́n ṣe wáyé, a kọ́ wọn ní gbogbo nǹkan, a kọ́ wọn ní kéwú, a tún kọ́ wọn nímọ̀. So lẹ́yìn ìgbà tó ti wá sọ̀rọ̀ áwòrákù ọ̀rákù yẹn, mo fi ní àáfàá sinmi ní social media, sinmi ní social media. So nínú àwọn ọmọ tá a fi yan gan ni gbogbo àwọn ọmọ tẹ́ ẹ rí tó sọ̀rọ̀ àǹdí mi ẹ àti mùkádàmù ni o, ọmọ kéwù mi ni wọ́n, kì í ṣe pé mo rẹ́ǹtì ẹnìkankan, mi ò rẹ́ǹtì anybody, mi ò rẹ́ǹtì ẹ. Ẹni tí èèbá sọ ọmọ kéwù mi nu wọn fúnra ẹ̀ ní ó ra yà, ní ó yẹra. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So ọ̀rọ̀ pé kinní kọjá, ọ̀rọ̀ tiwa ti kọjá rándanrandan. So nígbà yẹn ìyá bàbá rẹ̀ ò lè rìn ní ojú agbo ni mo sọ pé yá máa lọ máa bọ̀, máa rìn lọ máa rìn bọ̀, ìwọ lè kéré díẹ̀ ńgbà náà, máa lọ máa bọ̀, máa lọ, ó sì lọ. So wọ́n sì dúpẹ́, inú wọn dùn pé n tán pè ní kàrámọ̀tù, kàrámọ̀ nìyẹn. Tí irú tó bá ń ṣẹlẹ̀ níbì kan, ẹ má sọ pé kò lè ṣẹlẹ̀ mọ́, torí pé ó ti ṣẹlẹ̀ rí lọ́dọ̀ àwọn bàbá tí wọ́n sọ pé ó máa pin sórí àwọn bàbá yín ni. Ẹni tó bá wọ Ọlọ́run ló lè lò. Kíní yẹn ni kẹ́ lọ́ọ́ ha kúrò nínú lọ́kàn ẹ̀yin mùsùlùmí. Àhún yàtìbùnà rámọ̀tò rábìkà ń tó ṣe àwọn ọmọ Ísírẹ́lì nù. Wọ́n rò pé ńgbà táwọn bí ó bá dé ìran Ísírẹ́lì náà ni tó tó wá jáde nínú ìran Lárúbáwá náà bá láwọn ò ní gbà ń tán sórí ibú sínú. Ibi tó bá wọ Ọlọ́run ní máa gbọ́ láàsì. Èmi ò sọ fún yín pé mo jẹ́ nǹkan o. Kódà lọ́dún tá a lọ sí àjì ọdún yẹn 19 years báyìí tá a pàdé, tẹ́ ẹ bá rí bàbá gbọ̀n òkú ọlọ́dà sí, tẹ́ ẹ bá rí Alhaji Bello, Alhaji Bello anko àjọ Sàràfà yẹn lọ́dún náà ni a wà ní Jídà. So àfa aládùn náà, wọn náà wà ní Jídà ìjọ náà. A wá ní ìṣòro kan, a wá fẹ́ bẹ lọ́hùn. Mo wá sọ fún àwọn èèyàn pé ẹ mú ọkùnrin mẹ́sàn-án, obìnrin méje, ẹ jẹ́ kájọ parapọ̀ ká bẹ lọ́hùn lórí n tá a fẹ́. A sì bẹ Ọlọ́run níjọ́ náà ní Jídà, òjò sì ń rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ní tí wọ́n ń pè ní tí jẹ́ agbára omi nu. Èmi ò bọ omi o, mi èé ṣe òṣè bọ. A sì ṣàdúrà, a sì rọ́nà àbáyọ. Nígbà tí ó ṣe, àwọn kan náà láwọn fẹ́ ṣàdúrà. Mo ní àdúrà tí wọ́n fẹ́ ṣe àìgbàgbọ́ nìyẹn o. Àwọn náà fẹ́ ṣe àdúrà tiwọn lẹ́yìn tá a ti ṣe tó ti gbà. Wọ́n bá ní ẹrọpléènì tó fẹ́ wá fún wa ní tó fẹ́ wá gbé wa, wọ́n ló gba aráàmù Mọ̀dínà kọjá, jídàsí la wà, wọ́n náà sì sí pléènì. Lábá tún lọ́jọ́ mẹ́ta, mo ní ìṣẹ́ tìrì. Ẹnì yìí ò fẹ́ gbà. Èèyàn ló fi èèyàn lè fi èèyàn joyè. Ẹni Ọlọ́run bá fi joyè, òun ni ó jẹ́rí. Ó olóòtú ọ̀gbọ́rọ̀ yìí.
Àgbọ́yé.
Ọba ayé lè fi èèyàn joyè. Ṣùgbọ́n ṣé Ọlọ́run lọ́wọ́ sí? Tọ́lọ́run bá lọ́wọ́ sí, òun ni kàrámọ̀ ó máa ṣẹlẹ̀. Ta ló fi ṣe bàbá ṣe Sàlàtì, ta ló fi hàn joyè? Ṣé bọ́lọ̀ ló fi hàn joyè? Bàbá wa Tajul Adabi, ta ló fi hàn joyè?
Rahmatullahi alayhi.
Ṣé bọ́lọ̀ ló fi hàn joyè? Náà fi yan fanda àtàwọn àfà. Ta ló fi ṣe Ibrahim joyè? Ọba wo ló fi ṣe Ibrahim joyè? Ṣé bọ́lọ̀ ló fi hàn joyè? Àfà tó bá lè dúró láì lọ bá ẹnìkan tó sì ń ráyè ṣe, kó jáde kó yan fanda. Àwọn ò lọ bẹ́ẹ̀dá Ọlọ́run kan, àdọ́dọ̀ ẹ̀dá Ọlọ́run kan, Ọlọ́run sì ṣoore fún wa. Àwọn tán sì wá bá wa, wọ́n mọ̀. Ohun tó bá wù ẹ́ kó máa sọ, àwọn ò rán ẹ. Tó ti yẹ ń sìn, àwọn ò rán ẹ. So karamọ̀ àwọn ẹni Ọlọ́run máa ń ṣiṣẹ́. Mi ò pera mi lẹ́ni Ọlọ́run, Ọlọ́run kà mí fún wọn. Ṣùgbọ́n mo kàn ń rí, ó kàn ń bá mi lójijì bó ṣe ń ṣẹlẹ̀ sá. Ó wá jẹ́ kémi náà tún máa súnmọ́ Ọlọ́run torí mi ò rò pé tí n bá sọ pé mo fẹ́ nǹkan bẹ́ẹ̀, á dẹ̀ ṣe. Ẹ máa kọ́ Ọlọ́run ẹni yìí ó sì ṣe dáadáa, Ọlọ́run bá ń ṣàánú ẹ̀, bá ń gba, Ọlọ́run ó sì ṣàánú ẹ̀. Níbi táwọn náà jókòó tí táà ń jẹ nìyẹn. Àbí kí ló ń ṣe yín? Ẹ́ ìwọ pàṣẹ fún yàn pé kò ní bọ̀, pé ẹ lè gbé kinní kan ṣubú, ẹ lè gbé nìkan ṣubú, kò sì padà sórí ipò mọ́ dìsìn. Kò padà sórí ipò mọ́. Olóṣèlú kan wá bá mi nígbà yẹn, mo wà mọ̀wé, mọ̀ jàǹpátá, ọ lè rí ipò yẹn mú mọ́. Mo sòdodo fún un. Ó lè ní àwọn àfáà wa nínú ilé wọn ń sá, wọn ti ń sálúwà, wọn sálúwà. Mo ní pẹ́ ẹ jẹ́ àmọ́ òwò bọ̀, àdúrà mọ́ gbà, ọlọ́mọ yìí ń gbọ́ ó sì yá. Ó sì béèrè àkáǹtì nọ́mbà mi, ó sì sẹ́ndì 500,000 sí mi. Mo fọkọ̀ bo olóṣèlú yẹn láti rí. Ó ní òdodo lèmi, òdodo lòún fẹ́. Mo ní ò lè lọ mọ́. Ẹgbẹ́ tó dálẹ̀ yẹn kò lè lọ mọ́, kò lè lọ. Wọ́n lè mú díẹ̀ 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 kéékèèké bí akọ́mọ́ local government kan díẹ̀ díẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ tí yú pé gómìnà, mo ní ọ̀ lọ mọ́. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ó ìkan tún ṣẹlẹ̀ ń jò ní. Ẹ òun fẹ́ jẹ chairman náà, lè jẹ chairman local government. Igbákejì lọ́wọ́ kọ́kọ́ jẹ náà. Ìwọ náà ó hàn láyé, ọdún bẹ̀tẹ̀ igbákejì ni. Nígbà tó dẹ̀ wọ́n sá, bàbá ẹ ṣé o, igbákejì ni. Kí wọ́n á gbowó lọ́wọ́ rẹ̀ pé ah number one lọ́ọ́ jẹ. Èmi ò ní ṣe báwọn. N ó bẹ lọ́hùn. N sì ní sọ̀rọ̀ kan ní gbangba tí ó wàá kábùkù bá mi. Bẹ́ẹ̀ yìí ṣe ń yẹ̀yẹ́, bẹ́ẹ̀ ṣe ń yẹ̀yẹ́ ara yìí kiri. Ó yẹ kẹ́ ẹ mọ, ó yẹ kẹ́ ẹ mọ kátígórì àwọn tẹ́ mọ̀ ṣe akọ sí àbẹ́yẹn tẹ́ mọ̀ ṣe fáàrí sí. Tẹ́ bá jẹ́ wòlíì, ó yẹ àwọn wòlíì dára wọn mọ̀. Èmi kàn yàn lábùkù, ṣùgbọ́n tí wọ́n bá ń kọjá yìí ẹ̀, á kọ́sẹ̀ pé díẹ̀ díẹ̀ dẹ́dẹ́ mi là o. Ẹ ṣe mẹ̀dọ̀ gbogbo ẹ̀yin ọ̀dọ́. Ẹ lọ kọ́ ẹ̀kọ́ gidi, ẹ kọ́ ẹ̀kọ́ gidi, ẹ kọ́ ẹ̀kọ́ gidi. Ọlọ́run ó dà yín lágbà.
Àmín.
Ẹ ní parẹ́ mọ́nú ayé.
Àmín.
Àlùbáríkà aláàníbíà Muhammad tó ti jẹ́ nìyẹn.
Sallallahu alayhi wa sallam. Ẹ ṣé púpọ̀ bàbá. Níparí, ká fi eléyìí ká fi rọbanáìsì ẹ̀. Bàbá, kí ni ìbáṣepọ̀ ẹ̀mí àìrí pẹ̀lú Islam?
Ẹ ṣé púpọ̀. Ẹ rí i pé mo máa ń sọ kinní yẹn fún yín. Ṣé ẹ rí Ìsìláàmù fún rẹ̀? Ó tan mọ́ ẹ̀mí àìrí. Ẹ̀mí àìrí ó tan mọ́ Ìsìláàmù. Ẹ rí i pé nígbà tọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ Àlùkùránì gan-an, ó ní nàsálà bìhí rúhùl àmínú. Ó ní rúhùl àmínú ló bá sọ̀kalẹ̀. Tó ti ń sìn. Mọ́ gbà o, Kùránì náà mò ń tẹ, mi ò ní ọgbà o. Torí orí ẹlòmíì ti dàrú. Wọ́n bá ti mẹ́nu bà àdó báyìí, ó ti mọ̀ pé òdodo ọ̀rọ̀ níbẹ̀ tí ń tó fẹ́ gbà, oògùn tó fẹ́ gbà, kó lè rí gbà Lòun náà fi ń ṣe rándanrandan yẹn. Tó mi rí ẹ bá wí. Tó nasala bihi rúhùlẹ̀ àmínú tèmi dúlé lórí nu. Ẹ̀mí mímọ́ ló sọ̀kalẹ̀. Tó wọ́n wá sọ pé bí ìsínì láàyè. Ẹ́ bí kíni? Bí ìsínì láàyè, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Tó àwọn àlìjànú wọ́n lọ bá ànábì. Ọlọ́run sì pa ànábì láṣẹ náà pé ìwọ náà sọ ọ́ fáwọn àlìjànú, wọ́n wá bá mi. Àwọn àlìjànú dẹ̀ sọ̀rọ̀ ara wọn. Tó mi ì sọ fún yín kẹ́ mọ bu àlìjànú o. Mi ì ní kẹ́ tẹríba fálìjànú o. Torí pé ẹ fẹ́ ẹ kọ̀, tẹ́ bá ti ń ṣe nǹkan tó wà ìsìlámíkà, àlìjànú á wá bẹ̀. Àwọn tó ń jẹ́ mùsùlùmí nù wọn. Kìrìsìtẹ́nì náà wà nú àlìjànú, ẹlẹ́bọ náà wà nú wọn. Wọ́n ní kú náà tọ̀rọ̀ ẹ̀ka kí dàda, àwọn pín ojú ọ̀nà, àwọn pín yẹlẹyẹlẹ ni. Bẹ́ẹ̀ yìí èèyàn ṣe bó ṣe wà nú ẹ̀yìn èèyàn, bẹ́ẹ̀ náà ló wà lálìjànú. Ṣùgbọ́n ẹ má forí balẹ̀ fún àlìjànú, ẹ má forí balẹ̀ fún màláíkà, ẹ forí balẹ̀ fún Ọlọ́run tó dá wọn. Tó ti yé nísìn, ẹ dá Ọlọ́run mọ̀, ìyẹn náà ń pè ní tawhid. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n gbọ́ wa, wọ́n tẹ́rí pé mo máa ń sọ kíní kan pé ọpọlọ ò pé púpọ̀ mọ́ ní ìsìn, àbí k'Ọlọ́run ṣàánú wa. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan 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 wọ́n máa ń, Ọlọ́run nìkan máa gbọ́ wa yé. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa yé, ẹ̀ ní rápadà sí ibú.
Àmín.
Ọmọ yín ò ní ya wèrè.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sì gbọ́ wa yé, Ọlọ́run alágbára á bá mi fọ̀nà mọ̀ yín.
Àmín.
Àlùbáríkà aláàníbà Muhammad á bá mi tọ́ yín sójú ọ̀nà.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ẹni tó bá ń ṣe nǹkan pẹ̀lú àníyàn dáadáa, wàláhì yóò láti bọ̀ tán rí. Bẹ̀tẹ̀ tó bá gbé àgbékalẹ̀ tó fẹ́ fi tànyàn, tó fẹ́ fi gbá àwọn èèyàn lójú, yóò padà kábàámọ̀ gbẹ̀yìn ayé ni. Tòmọ́rọ́ gbẹ̀yìn àfà, ẹ má wá ipò ayé, ẹ má wá ọlá ayé, ẹ tẹríba fọ́lọ́run, ẹ ní ìwà, ẹ lọ ní ìwà ìrẹ̀lẹ̀, ẹ fi kọ́ṣe àwọn tá à ń tẹ̀lé. Ṣé Ibrahim Niass, tẹ́ bá wo àwọn ìdílé wọn, wọ́n ní ìwà gan, gbogbo ọmọ wọn, wọ́n níwà, kò síbi tí wọ́n yìí lọ, kò síbi tí wọ́n lè dé. So súfì fún rẹ̀ ẹ̀mí ni karamat kò ní tán láéláé lọ́dọ̀ àwọn àfa karamat. Ẹni tó bá ń wo pé ẹnìkan òun ò fẹ́ràn rẹ̀, bá ń ṣe irọ́ o, kò yí ọ ni, ọ gbọ́ ni. Tó o bá gbọ́, tó o dá nǹkan mọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ súfì, ọmọ ìyá tó ń ṣe súfì nìsín, dàwa ni wọ́n fi ń gbéra. Ẹ bá ti rójú ẹlòmíì tó ṣe àtàrí pàlàbà pàlàbà, dàwa ni. Tó kọ́lọ́run ọba alágbára kó ṣàánú wa. Èyí tó tún parí kege, mo fẹ́ bẹ Aláàjì wa ṣé wa Akéwùgbà Gold, mo fẹ́ bẹ̀ wọ́n ní iṣẹ́ kan. Iṣẹ́ náà mo fẹ́ kẹ́ ṣe o. Wàlà nasi àlànà lẹ́dínà òrìṣìlá ìléhìn, wàlà nasi àlànà lè mùsùlùmí. Àwọn tá a ránṣẹ́ sí àbíyàn pé sàn jíṣẹ́, ìjíṣẹ́ wọn ò sọ. Tó téèyàn bá ti kó àwọn ẹgbẹ́ jọ, ẹ rí i pé ń ló ń ṣẹlẹ̀ níbi RMQK yìí. Àwọn kan wọ́n ti ń tasẹ̀ àgẹ̀rẹ̀ kọjá ibi tọ́gà wọn fẹsẹ̀ wọn lé. Tó Aláàjì wa ṣé wa Taofik Akéwùgbà Gold, ẹ fura o. Àwọn ọmọ yín kan wọ́n fẹ́ máa rí mi fín o. Èmi ò sì lè aláwọ̀ ọmọ mi kan kó rí yín fín o. Ẹ ṣàtúnṣe láàrin wọn, ẹ ṣàtúnṣe, ẹ pè wọ́n, ẹ pè wọ́n. Èmi ò ní gbà o. Ṣé mo mọ̀ wípé abẹ́rẹ́ tó lókun tí àwọn bá ti kú ẹgbẹ́ jọ tó ní àwọn ẹgbẹ́ yìí o, a fẹ́ máa ṣe tẹ́síkíà fáwọn àgbàlagbà ni, a fẹ́ máa ṣe mi ò mọ̀ bí mo ṣe fẹ́ gbé kalẹ̀ o, a fẹ́ máa gbìjà àwọn àgbàlagbà pé káwọn àgbàlagbà mọ̀ mọ́ tó táwa rí ọmọ kan tó wá ń dìde tó ń pòsì rádaràda, tó àwa ò ní bú ọmọ yẹn o, á wo bàbá rẹ̀ tàbí ọ̀gá rẹ̀ kan nínú ẹgbẹ́ kan. Èmi ò ní sọ fún Kùránì kó bú yín láéláé o. Bọ́n Kùránì bá bó ṣe bọ̀, èmi ni mo fi títóbi yín hàn Kùránì o. Tó àwọn ọmọ mi wọ́n ní ẹ̀kọ́ gan. Ẹ bá wa pè wọ́n, ẹ bà wọ́n ní wọ́, ẹ bà wọ́n ní wọ́. Tá a bá gbọ́ pínpínpínpín, ẹ má jẹ́ kí n ta lu àwọn nǹkan tí ò yẹ kí n ta lù. Ìsìláàmù ó dáa bó ṣe ń rọra ń lọ ìjẹ́jẹ́ o. Èmi èé sẹ́ni àárí fífún anybody. Tí n bá sọ̀rọ̀ mo mọ tí mo sọ o. Kí kálukú kọwọ́ ọmọ ẹ̀ bọ́ sọ. Ká jẹ́ kí Ìsìláàmù ó máa ra lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Èmi èé ṣe bàbá ẹ̀ bàbá kẹtẹ́ nìkan wà máa fi wí yọ. Wọn bí aláyẹ ọmọ náà dá.
Màá pìtàn fún gbogbo bí tó wù kọ́ lọ ti wá. Màá sọ àwọn ìṣẹ̀mí àti ìgbésí ayé tí mo lò ń bẹ̀. Tó fi mọ̀ wípé you are nothing. Ṣé lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí náà? Ọ̀rọ̀ ẹ̀sìn tó ṣe pé Ọlọ́run fún rẹ̀ ó ti dáàbò bo ẹ̀sìn ẹ̀, apá ẹnìkan kan ò ká. So ẹ máa farabalẹ̀, ẹ máa gbọ́, ẹ máa farabalẹ̀, ẹ máa gbọ́ ìkímọ̀, ẹ máa wò ó ọ̀rọ̀ yìí bá ṣé báyìí lórí, báyìí lórí, báyìí lórí. Bàbá sì rí inú ọmọ mi tó bá gbàbọ̀dì, àdàbí ni, àdàbí, àdàbí. Tí n bá ti pe àdàbí lásán, òun tó ń ti finish. Ambulance àti mi lọ́mọ ìyá, mi lọ́mọ tí mò ń rán ságbàlagbà pé kó lọ rí àgbàlagbà fún. Torí bẹ́ẹ̀, ìyẹn jẹ́ ti abala ṣé wa Muhammadu Taofeek Akeugba Gold. Ẹ̀yin ni mo mọ̀ mọ́, ẹ̀yin ló lórí ẹgbẹ́ Itihad. Tabadẹ̀rẹ́ ẹnìkan tó ń tasẹ̀ àgẹ̀rẹ̀ nínú Itihad yẹn, a gbọ́dọ̀ inform yín kájẹ́kẹ́ gbọ́. Tí kì í bá sọ ọmọ yín, ẹ̀ dìkílẹ̀ rẹ̀ pẹ̀tọ̀. Ọmọ yìí kì í ṣe ọmọ mi o. So ẹ̀yin lẹni kan dákẹ́ kan dákẹ́, ó wá dákẹ́ ṣé èmi ló wá kù tán máa ta lù. Ṣé èmi jẹ́ aláṣẹ ni? Èmi kúrò nínú aláṣẹ o. Torí bẹ́ẹ̀, Ọlọ́run ṣàánú fún wa o.
Àmín.
Ìyẹn débẹ̀ ó dúró. Ó ti jẹ́ nìyẹn.
Ẹ ṣé púpọ̀ bàbá. Níwọ̀nba tí ẹ ti bá wa sọ yìí, ọ̀rọ̀ ikima ni. Á dá ètò náà dúró níbí.
Masha Allah.
Ọlọ́run wọlá àlùbáríkà Ànábì wa Muhammad tí ẹ bá wa sọ, Ọlọ́run jẹ́ ká gbọ́ ní àgbọ́wọ́.
Àmín ya Allah.
Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab.
Àmín ya Allah.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Rabbil izzati amma
Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
yasifun.